Yẹn ń gbé mi débẹ̀. Ah, mi mọ̀ pé ìwé dùn ju òun lọ. Ah, bọ̀bọ́ yẹn ó ń kanlẹ̀ dòdòdòdòdò ní.
Sórí kanlẹ̀ yẹn gangan ni. Gbogbo nǹkan tó bá ṣe láyé tí ó bá kanlẹ̀, ó kàn ṣe fún wèrè.
Ó ń débẹ̀.
Ó débẹ̀.
Ọlọ́run. Ah, ó ń débẹ̀. Tẹ̀wó, ó ń ṣe gbogbo ẹ̀.
Méjèèjì tó bá ti rántí owó yẹn báyìí wá fún wa ní abẹ́bí. Mo lè máa jí, mo dẹ̀ ń gbéra mi sọ́dọ̀ ẹ̀ ṣá. Ah, ọ̀rẹ́ mi, mo envy ẹ̀. Kéèyàn máa tẹ̀wọ́ kó tún máa gbéyàn débẹ̀. Oore ńlá lọ́lọ́run ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe ráwọn olórí burúkú tèmi ń kó kiri? Have you eaten láàárọ̀? Have you eaten lọ́sàn-án? Have you eaten lálẹ́? Mo máa ń wò pé ṣé èmi náà máa wá lajúlẹ̀ kí n lọ sáà ní ṣé olórí burúkú náà have you eaten yìí ní àárín kankan.
Má mú mi sí jàre, ọ̀rẹ́ mi. Gbogbo àwọn òdògún pàrọ̀ yẹn ń kọ́.
Ọ̀rẹ́ mi, kò sí kankan.
Irọ́ ni.
Ẹjọ́ ni látàárọ̀ dalẹ́. What is your future plan? What is your network in the net? Ẹjọ́ olórí burúkú ni. Èyí tí mo tún wá rò pé mo fojú jọ.
Mákindé.
Aláyé bàjẹ́ ni.
Irọ́ ni.
Ah, last time tí mo lọ, Friday, Saturday, Sunday, Monday, iṣẹ́ àṣekára bẹ́ẹ̀ ni òde òpè tó bá máa kójọ báyìí gbẹ̀mú tó máa jókòó sákàǹtì ni. Ó bá lọ, mo ṣe ń sùn lọ́wọ́. Nígbà tí màá wo abẹ́ pillow, sọ pé lónìí mo gbà.
Èló?
50,000.
Ẹ́.
Ó tún wá fi note sí o: "I hope this makes you happy."
Hey!
Mákindé, gbogbo ibi tó bá dé ò ní délé.
Kò dẹ̀ ní délé.
Èso, èso, èso àjàrà.